Koiki Media breaking news, bringing the world closer to your doorstep. Today, the 28th of July 2024, it's coming up to 7:50 a.m. We're getting a development happening in Abuja regarding another kidnap case that have just occurred. Ẹ káàárọ̀, alàgbà, ẹ jọ̀ọ́, kí ni ó ṣẹlẹ̀ gangan tí ẹ fi bá ìkànnì Koiki Media sọ, sà?
Ọ̀rẹ́ mi ló ní wọ́n kidnap ìyàwó ẹ̀ ní òrùmọ́jú ní nìkan bíi 1 o'clock, ní after 1.
Wọ́n kidnap ìyàwó ẹ̀?
Àjọsọ̀rọ̀ Di bẹ́ẹ̀ sà, àjọsọ̀rọ̀ nígbà tí òun gángan jọ sọ̀rọ̀ nìkan bíi 10 lánàá títí di 11 o'clock lánàá. So àárọ̀ yìí nìkan bíi 6, nìkan bíi 5:30 àbí 6 ló kù pé wọ́n kidnap ìyàwó àti àbúrò. Àbúrò ẹ̀ tẹ́ ọkọ fẹ́ escape mi mọ̀ bí ó ní àbúrò àti ọmọ wọn kọ́ escape. Ó ní láàárọ̀ iná wá ní pé ọmọ nìkan lòun nígbà tó padà pè mí pé wọ́n rí àbúrò ẹ̀. So ó jẹ́ nǹkan tó sọ fún.
So àwọn Àwọn mélòó ni wọ́n kidnap báyìí?
Àwọn bíi mẹ́ta náà kidnap mẹ́rin báyìí. Wọ́n shoot ẹnìkan ní ẹsẹ̀, wọ́n shoot ẹnìkan lẹ́sẹ̀ ní tẹ́ ẹni ọ̀gbọ́n pẹ́ ní ọ̀fẹ́ tẹ̀lé wọn lọ, wọ́n shoot ẹ̀ ní ẹsẹ̀.
Níbo gangan ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, sà?
Ní Kùjé Area Council.
Ìyẹn ní state wo?
Ah, ní fi bẹ́ẹ̀ mọ street yẹn
Mo ní ní state wo ni mo mean?
Abuja, Abuja.
Abuja.
Abuja Federal Capital.
Federal Capital.
Federal Capital.
And Ṣé agbègbè Àbújá lẹ́yìn wà àbí ibo lọ̀rẹ́ yín náà wà ní ẹni ọ̀rẹ́ yín ò sí nílé nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀?
Kuje Local Government. Ọ̀rẹ́ mi, yes sir, ọ̀rẹ́ mi ò sí nílé, ọ̀rẹ́ mi wà ní Enugu.
Òun wà lẹ́nugun. Ǹjẹ́ àwọn tí wọ́n jí wọn gbé yìí, àwọn wo ni wọ́n pè é? Ǹjẹ́ àwọn ará àdúgbò tí ń sọ nǹkan kan pé àwọn èèyàn báyìí ni wọ́n, àbí ọlọ́pàá ti sọ̀rọ̀ lé lórí? Torí mo mọ̀ pa go.
Sàrà ẹ̀mí kò kẹ̀ wò ilé ọ̀rẹ́ mi yẹn lélẹ̀. Ẹ̀rí gbogbo bó ṣe yìnbọn, ẹ̀rí bó ṣe yìnbọn, ẹ̀rí bó ṣe destroy everywhere. Wà nínú Kùjé kankan báyìí báyìí. Ẹ wò.
For the benefit of our listeners that are not Yoruba speaking, we have just got another confirmation of kidnap case in Abuja, Kuje, precisely. Today's Sunday, 28th of July 2024, 7:53 a.m. Koiki Media breaking news.
Àwọn tí ò rẹ́ anybody. Àwọn army ṣẹ̀ṣẹ̀ wà lára dì láàárọ̀ yìí nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá.
Let us know the development. Tí ẹ bá dé ọ̀hún, ẹ ṣé gan fún ìròyìn tí ẹ fún wa yìí láti ìlú Àbújá lórí ìkànnì wa tá à ń pè ní Koiki Media. Ẹ ṣé gan ni, alàgbà wa. Ọlọ́run Ọba Elédùmarè á jẹ́ kí wọ́n rí wọn padà, àti ìyàwó àtàwọn tí wọ́n bá gbé lọ, lórúkọ Jésù Kristi, inshallah, láṣẹ Èdùmàrè. Security is a very, very important issue in Nigeria today, and we hope that the federal government will intensify to protect the citizen of the Federal Republic of Nigeria. Thank you so much, and thank you. God bless.